Òkúrin ọ̀sáré, ẹni bá wọ ẹ̀kọ́ kan lómi, ẹni bá wọ ẹ̀kọ́ kan lómi, ẹni tí ó bá lè wẹ̀ o, kí ẹbí alákejì kó ọjọ́ sí, tó jẹ́ tó bá kan lómi o, látẹ̀kùn tí ẹlẹ́fọ̀ọ́ o, nídùú làwọn pé yàn ó lébò mẹ́ta. Ẹni tí ó bá lè wẹ̀ bí irú wọn, kó má ṣe gbọ́ sómi. Àgbẹ̀dẹ̀gbẹ̀yọ̀ ọmọdé o,
àgbẹ̀dẹ̀gbẹ̀yọ̀ ọmọdé o.
Ẹ̀gún ojú àgbà mi ládé. Fílẹ̀! Alábẹ̀ máa bẹ̀, olómele lómele o. Àwọn odò kéékèèké àtọ̀sà wẹ́wẹ́wẹ́. Àwọn odò kéékèèké àtọ̀sà wẹ́wẹ́wẹ́. Máyégún, àwọn odò òkun etílé. Lọ́kọ̀ onífà tó lè lọ. Tó pàṣẹ ìpalàgbà lóko mi. Àwọn fẹsẹ̀ tó ńlá tó ná lù òyìnbó. Àwọn ló láyà láti lókun àgbà. Nínú gbogbo tọmọ kàní àgbà tó ná lù òyìnbó.
Àyìndé bàbá aláàrùn kò lè jẹ́ kó má ṣe níbẹ̀. Ìyẹn làwa bí wọ́n ṣe wà sí ayé. Ó ṣíwájú lágbára láwọn ọba. Tọdún tó bá a ga jù bẹ́ẹ̀ lọ. Eléyìí lábí sí first page. Ìdúgbò lẹ́yìn arábàbí. Mo dúpẹ́ Ọlọ́run wà sí ayé. Ó ṣe òkú sí ẹni bá two word péré, two word. A máa ṣe closing níbi ẹgbẹ́ wẹ̀.
Ẹni bá àánú mọ̀ orí gbà.
Adé orí òkè.
Àánú làárí gbà o.
Adé orí òkè.
Inú mi yóò dùn ní èmi ò torí pé mi ò ráyè lè rí. Àjọ̀dún orí àkọ́kọ́ lè yẹ bàbá mi.
Àdúpẹ́ Ọlọ́run wọn ṣe. Everybody àdúpẹ́ gbogbo journalist friends. Ẹ kú àdúró tí àdúpẹ́ dúpẹ́. Kájọ nílé bá ara wa ṣe Àyìndé mi bọ́ làwọn o. Torí Síkírù Àyìndé Barrister Adéyìnmí ká mi. Akẹ́jẹ́ ọ̀la mi bá rí. Àlàsó òwe sẹ̀rà
Adé orí òkè.
Ọmọdé àlàáfíà.
Adé orí òkè.
Professor Jẹ́lí ojú adé ẹkú àdúrótì. Mo dúpẹ́ Ọlọ́run.
Adé orí adé.
Mo dúpẹ́ Ọlọ́run.
Ojú adé.
Ẹkú àdúrótì. Mo dúpẹ́ Ọlọ́run.
Ojú adé.
Òun àti tí sì kírun.
Ojú adé.
Mo dúpẹ́ Ọlọ́run.
Adé orí òkè.
Ṣẹ̀sọ́mọ̀ wáyé lábúláì. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Adé orí òkè.
Ìfúnṣọlá onífẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Adé orí òkè.
Ọmọ báyọ̀ ọmọ ọwọ́ níjàmbá ọ̀dẹ gbogbo fújì ọ̀gbà tó sì ọmọ àṣàfà mo dúpẹ́ Ọlọ́run.
Adé orí òkè.
Gbogbo yín ẹkú àdúrótì gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ ní eléyìí mo dúpẹ́ Ọlọ́run.
Adé orí òkè.
Àsùnkẹ́ jọba àbúrò
Èkú oṣó.
Jẹ́ kó máa àbúrò.
Èkú oṣó.
Àwọn ẹ̀yà gbẹ́jọ́ láàrin ìgbé máa rí sáà.
Èkú oṣó.
Jẹ́ kó máa àbúrò.
Èkú oṣó.
Àìlára sáà kì í bá mi kọ́ lọ́wọ́lé. Ìlú akọ́lọ́jẹ̀ ìlú ọmọ látàlọ́ lọ́wọ́. Ẹkú àdúrótì, ìfẹ́ kì í rárá. Adéwìnrin kà sí ìkiri ó dúpẹ́ dúpẹ́. Ó dúpẹ́ látẹ̀rù sí ẹyẹ mi. Látara tèmi, Ìṣọ̀lá àṣà kì í súnmọ́ mi. Ọba Adéwìnrin kàbà rú sí ìta mi.
Àgbájẹ́lọ́lá. Ìwọ lọ síwájú, òde nígbàlá ẹ̀yìn o. Ṣàmùsì ní àtàdìsáwọ̀ ọ̀run fò ìjẹ́ bá bẹ̀ ń bí. Ẹ kú oríire tòní. Èyí ẹbẹ̀rẹ̀ yìí lágbára láwọn ọba. Kò ní bá kú sọ̀rọ̀ àmì Ìṣọ̀lá Adé.
Ìṣọ̀lá Adé.
Sùlẹ́mánà olówó ní Súlẹ̀.
Súlẹ̀ máa ń tó.
Àdìsádà Ọlásùnkànmí. Àdìsámọ̀ òrùfù
Lásùnkàn mi.
Ṣáǹsì nígbà. Ọmọ àgbájẹ́ lọ́la wà ní sí ìta ṣàmùsì.
Mi.
Nàìjíríà. Ọ̀pẹ́ ọlọ́wọ́ bá Àdìsámọ̀ òrùfù. Gbogbo yẹn kú oríire. Ṣáǹsì nínú ó kú oríire. Èrè wà láìwò. Adúgbò ọlọ́wọ́ bá àyìnbó mọ́gbọ́ ọ̀làwọ̀ ayé bá wà wá. Ìṣọ̀lá. Thank you.
Thank you very much, everybody, for coming. And a dúpẹ́ lọ́wọ́ bàbá wa K1, Alhaji Kebe Kwara, my namesake, àti gbogbo àwọn ọ̀rẹ́ Alhaji Barrister tó wá, gbogbo ẹ̀yin ìyàwó, ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin àwọn àbúrò mi pátápátá, gbogbo ẹ̀yin journalist, we very grateful. Thank you very much for coming. And this is the beginning, like our daddy said, that this next year is going to be greater than this. So this is just an eye opener. This is just a new beginning. Though he has apologized to everybody that this should have happened about 10 years ago. But as Ọlọ́run lójú, we really appreciate your good initiative and looking looking online, Marisa. And at the same time, I'll use this opportunity to continue speaking about peace nínú Fuji. Everybody tí ò tí join this kind of movement should continue, should try and follow the trend. Barrister preached about peace throughout his life, and I believe everybody should come together and let us be celebrating it together instead of bit by bit, including the fans and also the Fuji Association itself. Alhaji Kulotiti, thanks so much for all your great efforts, and also we pray to continue to do things together in the near future. On behalf of the Balogun and Mayegun family, because it's an extended family, very big family, so we're all one. I'd like to thank you. My name is Razak Babatunde Balogun Ishola Ọmọ Agbájínọlá. Gbogbo yín bá tà ẹ̀ ṣeun. Gbogbo yín bá tà ẹ̀ ṣeun. Gbogbo yín tẹ̀ ń gbọ́ rẹ̀ bọ̀ tù mí o. Gbogbo yín bá.
That's good. And that's what's up for you. Now, who speak next? You want to speak, Elsa? You have one thing to say?
Ẹ káàsán. I just want to say a great big thank you to every single person that left their homes, that came here to celebrate the great man. It's part of the movement of celebrating his legacy. And you don't know what it means to us. And thank you so much. Thank you so much. Thank you so much. Ọlọ́run ọlọ́jọ́ yìí, ọmọ máa bless you. Gbogbo nǹkan yín tó ń mí àti ní tí ò mí, Ọlọ́run ní wọ́n bá bless you. For putting us in this spotlight, for always having our best interests at heart. I just want to say thank you. We really, really, really appreciate it. On behalf of the whole family, the kids, the wives, the Friends, grandchildren, grandchildren, everybody, we just want to say a great big thank you for your support. Okay? Ṣẹ́gun wa, bàbá wa lè jẹ́. But sorry, ẹ̀bí lólórí ẹbí family tèmi. No, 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 it's okay, it's okay. You do your own, I'll do my own. But thank you so much. Really appreciate it. We love you all. Friends, family, everybody, we love you. Thank you so much.
Lemon, you have anything to say?
My dog! My dog!
God bless all of you. I really, really appreciate it. You guys are more than gold to us now because you really supported us. Loving us like this because of our father is like, it can't be quantified. You guys are great. And for our father, you continue to live long. You continue to live long. You continue to live long. We appreciate you so, so much. God bless you. And we're proud to be your children. And we will continue to be there to love you and be with you all the time. Really, really appreciate it. God bless you, sir. Thank you.
One word, just one word.
Thank you so much, everyone. God bless you. Okay, thank you for everything. We really appreciate your effort. God bless you, sir.
You want to say?
Beshi.
I just want to say thank you to everyone. K1, the ultimate, the Mayegun of Yoruba land, you are our pride. We love you so much, sir.
Do you have anything to say? Say thank you.
Thank you.
Say thank you, everybody.
Thank you. Thank you.
Say thank you.
I love you.
All right.
Well, I don't really have much to say, and I have much to say too. But what I would say is that whatever we do, we should know there's a reward for everything we do. This is my dream. I thank God it's coming to reality because I've always followed this vision, and I know it means well for the family and everyone. I thank him so much, and I really appreciate all he has been doing for the family and what he will keep doing for the family. Thank you very much. We really appreciate you all for coming here today. Bàbá wa Evangelist Ebenezer Obey, Bàbá wa Kébé Kwara, five and six bàbá wa nìyẹn. Ọlọ́wọ́ bá dúró tì í. Bàbá wa Ebenezer Obey, Ọlọ́wọ́ fún ní ẹ̀mí gbọ́ àtàlàfíà rẹ̀ sí. Ẹ túbọ̀ pẹ́pẹ́pẹ́ fún wa sà. Ẹ ṣé gan sà. Ẹ ṣé ẹ̀kọ́ àdúró tì. We thank you so much. God bless you. See you next year. Thank you so much.